Ọlọ́run OPEM dé o.
Ó ní ká wá.
OPEM gbé tuntun dé o.
Online prayer.
Ìpàdé ẹlẹ́kan lóṣù o.
Ẹ tẹ́tí gbọ́.
Thursday kẹta nínú oṣù ni.
Jẹ́ ká gbàdúrà o.
Hour of Peace Evangelical Ministry is here again with online Facebook prayer program, which comes up on every third Thursday of the month that will transform your life totally. Jésù àkìrìsórí ẹ̀sọ́rẹ́ kiri dé. Gbígbóná ogun dákẹ́jẹ́ gìrìgìrì ogun ṣe wọ̀. Lórúkọ Jésù, kí gbogbo ekú máa wólẹ̀. Níbi ìpàdé àdúrà Thursday kẹtàkẹta lóṣooṣù tí máa ń wáyé lẹ́ẹ̀kan lóṣù, every third Thursday of the month, ní Hour of Peace Evangelical Ministry. Iṣẹ́ ìránṣẹ́ àlàáfíà Kristi, níbi tẹ́yìn mọ́ ti máa ń pàṣẹ iṣẹ́ ìtura àdúrà àti sí yàrá òkè ní 9 to 10 p.m. ní open Facebook page. Tẹ open open, like ẹ̀, follow ẹ̀. Àdúrà ti sin yàrá òkè, Upper Room Service. Kí ló lélẹ́lẹ́ tó bá kí ló fàfàfà tí ò tóra wọn? Ẹ̀kọ́ tán, òsì àdópin, wà á dé aláyọ̀. Ọlọ́run tó sọ mi mára Ọlọ́run tí ò korò mọ́ ti ṣe tán láti yanjú gbogbo òṣòro ayé rẹ. Ó yá, tẹ̀lé wa ní Facebook page wa, open open, like ẹ̀, follow ẹ̀, kó o lè máa rí wa wò déédéé. Telephone 070550804352 tàbí 070939198946. For enquiries, like and follow us on our Facebook account at Open Open, and you can also subscribe to our YouTube channel, Open TV, or our website, www.openministryinternational.org. Remember to follow us and like us on Facebook. With God, all things are possible.
Àdúrà ti sin yàrá òkè o. Upper Room prayer. Ogun iṣẹ́ ìdè ń já. À ń dá ìkólọ padà o.
Glory be to God in highest. Hallelujah. It's Prophetess Fumi Ogatimirin from the Hour of Peace Evangelical Ministry. How are you? We thank the Lord for this wonderful grace for today because we are still bubbling in the Lord. So today, we give glory to the Lord for the opportunity given us to come back live to be able to minister to you from this particular ministry. I'm not just by myself, as you always know. I'm always at the studio with my father in the Lord, in the person of Prophet Evangelist Adebowale Bankole John. It's not new to you, so he's at the studio today to be able to minister to us and also pray with us. But before we proceed, I implore every soul to please invite Holy Spirit, as I always say. We cannot just take it by the arm of flesh. Holy Spirit will give us utterance. So invite Holy Spirit at this time. Pause, pray for 2 minutes, and tell Holy Spirit to come right down to you so that anything that shall be coming to your life, you can be meaningful to you and you can have the full understanding of it all. And please do us a favor by grabbing yourself your Bible so that when we are referring to passages of scriptures, you too can follow us and then help us to share this message. It is important for you to share so that others too can be partaker of the great blessing. In sharing, you are also working for the Lord. And I do pray that that hand that you use in sharing, whatever you lay that hands upon shall surely prosper. It is well with you. As at this minute, I love to invite our Father in the Lord. Please join me in welcoming Prophet Adebowale Bankole John. You are welcome, sir.
Ẹ ṣeun púpọ̀ mà.
You are welcome, sir.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi, ó yẹ kí ọkàn mi máa yọ̀, kí n ṣe ròyìn iná kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ọlọ́run wa, Ọlọ́run tó dára.
Our God, the good God.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù.
That is I am that I am, fear not.
Ológo jùlọ, Ọlọ́run ayérayé.
Most glorious Father, everlasting God.
Ọlọ́run tó nífẹ̀ẹ́ ohun gbogbo tó dá.
God that loveth everything that you created.
Agbára nínú agbára.
Power in power.
Ọlọ́run tí èmi fẹ́ràn tó ń ṣe ohun ìyanu.
The Lord that I love that does wonders.
Ọlọ́run tí kò sí ohun tí kò lè ṣe.
And there's nothing that you cannot do.
Ọlọ́run tí agbára rẹ̀ ju agbára àwọn alágbára.
Your power supersede every powerful people.
Ọlọ́run tí a kò lè rí ìdí òye rẹ̀.
Nobody can search your knowledge.
Ó Ọlọ́run tí a kò lè rí ìbẹ̀rẹ̀ rẹ̀.
Nobody knows your beginning.
Ọlọ́run tí a kò lè mọ òpin rẹ̀.
And nobody can know your end.
Ẹni tó lè ṣe ìdájọ́ tá a kò lè ṣe ìdájọ́ rẹ̀.
That that can judge and no one can judge.
Ẹni tó lè dá ṣùgbọ́n tí a kò lè dá.
That that can create and nobody can create you.
Ọ̀rọ̀ tó wà ní ìgbà ìgbà wọn nì. Jèhófà.
Words that has been from the beginning.
Ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ ní ọ̀tún, ó tún ṣiṣẹ́ ní òsì.
Word that works right and left.
Gbogbo ènìyàn, ọba ìlú ẹ̀rí àwọn tẹríba fún Ọlọ́run náà. Bẹ́ẹ̀ni,
Everybody, even the kings, reverence before you.
Gbogbo àwọn president ayé tá à ń bẹ̀rù fún, wọ́n tẹríba fún Ọlọ́run náà.
Every president of the whole world reverence themselves before you.
Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, bó ti fi wọ́n jẹ́ abọ̀rìṣà tó wá ní mo yìn ọ́ lógo Ọlọ́run pé mo lọ lógo.
No matter whom they are, after going out and coming, they glorify thee for the protection.
Ṣùgbọ́n kò sí ẹni tí òun ó forí balẹ̀ fún Jehovah náà ní sọ.
But there's none that you reverence before.
Ó kò sí ẹni tí Ọlọ́run ó forí balẹ̀ fún ni mo sọ.
There's nobody that God can reverence himself.
Kò sí ẹnìkan tí ó kí pé mo dúpẹ́ lónìí kó ràn mí lọ́wọ́.
You don't need to appreciate anybody for helping you. God.
Alágbára tó borí gbogbo agbára.
Powerful one that supersedes every other power.
Àṣẹ tó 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 gbé gbogbo àṣẹ mì.
Authority that swallow every authority.
Orísun gbogbo ipá àti agbára Jehova.
The source of every power and power.
Orísun ọ̀rọ̀ tí ń mú ọ̀rọ̀ jáde, Jehova kábíyèsí.
The source of words that giveth word.
Ó orísun ibi tí a ti ṣe ògo àti ọlá àti agbára.
The source of where there's glory and honor and power.
Ẹnìkan tó ní ẹ̀rù tí gbogbo ènìyàn sì ń bẹ̀rù rẹ̀, Jehova kábíyèsí.
One that is so fearful that everybody's fear about.
Wọ́n bá ń ti ènìyàn lẹ́yìn, bí ènìyàn bá kọjú sí Olúwa rẹ̀ tó nítòun lógo, Jehova kábíyèsí.
If you are supporting someone, anybody wants to attack them is a problem.
Wọ́n bá ń darí ènìyàn, kò lè dí àwọn ènìyàn náà lọ́wọ́, Jehova.
When you are directing people, nobody can stop them.
Olúwa ló sọ títóbi agbára rẹ̀ ní àkókò yìí, Jehova.
The Lord is the one speaking forth his power as at this time.
Torí pé òun ló ní ipá ọ̀rọ̀, òun ló ní ahọ́n ènìyàn, Jehova kábíyèsí.
Because he's the one that has the word and the one that holds our tongue.
Òun ló mọ ohun tó lè jẹ́ kó ti ẹnu ènìyàn jáde.
He's the one that knows what should come forth from us right now.
Bí ènìyàn bá lo ahọ́n rẹ̀ lódì, ahọ́n yẹn lè lọ kó má sọ̀rọ̀ torí pé òun ló ń darí ahọ́n yẹn.
If you decide to use your own tongue, your own way, you can twist that tongue. Because you are the one controlling the tongue.
Ó, ní ìgbà mìíràn àwọn máa sọ wípé a fẹ́ béèrè fún ìṣẹ́gun, yóò ní máa yìn mí, ó yá, máa yìn mí, máa yìn mí.
Sometimes we might want to ask for victory, but you tell us to go to praise Him.
Ológo nínú ògo, Jehova kábíyèsí.
The most glorious one in glory.
Ẹ̀rù nínú ẹ̀rù.
Fear in fear.
Ọlọ́run olóore ọ̀fẹ́.
Lord of grace.
Ògo fún orúkọ rẹ.
Glory be to your name.
Ẹ̀gbọ́n ẹgbọ́n pẹ́ gbà yìí.
Holy Spirit has said at times.
Àlọ́ nínú ọ̀rọ̀ rẹ.
We are now going in your ways.
Ní àkókò yìí.
As at this time, let the word, let it do wonders.
Jẹ́ kí ọ̀rọ̀ náà jẹ́ kó ṣiṣẹ́ ìyanu. Jẹ́ kí ọ̀rọ̀ náà jẹ́ kó ṣiṣẹ́ ìwòsàn.
Let the word, let it heal.
Kí àwọn ènìyàn kí wọ́n lè yìn ọ́.
So that their people, they can praise thee.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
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 Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in highest.
Mo kí gbogbo ọmọ Ọlọ́run tòótọ́
We greet every children of God.
wípé yóò dára fún ọ.
That shall be well with you.
Ó rí ayọ̀ tó pọ̀ gbà.
You will have multiple of joy.
Ọwọ́ Olúwa yóò tún kàn ọ́ ní oṣù yìí.
The hands of the Lord will locate you.
Májẹ̀mú tá a gbàgbé, a ó rántí rẹ̀.
Every forgotten covenant shall be brought to remembrance.
Ìlú ìkọ̀sílẹ̀ tí a gbé ọ sí, a ó rántí, a ó gbé ọ jáde kúrò níbẹ̀.
That forsaken land that you have been kept, the Lord will bring you out.
Àánú yóò wá àwọn ọmọ rẹ.
And mercy will locate your children.
Ayé rẹ yóò sì gba ìsinmi.
Your life will be at peace.
Ní àkókò yìí, pín ọ̀rọ̀ Ọlọ́run yìí.
As at this time, share this message.
Ó ṣe pàtàkì.
It is very important.
Bó ṣe pín ọ̀rọ̀ àrí àwọn
And as I share it, you will receive the mercy of the Lord.
Orí àkọlé fún tí ó ní.
The topic of today's message: God's will.
Ìfẹ́ ti Ọlọ́run. Ìfẹ́ ti Ọlọ́run.
God's will.
Kí la ń pè ní ìfẹ́ ti Ọlọ́run?
What is God's will?
Ìfẹ́ ti Ọlọ́run.
The God's will
Òní tó wu Ọlọ́run tó fẹ́ ṣe inú ayé.
is what the Lord wants to do in one's life.
Ìfẹ́ tí ènìyàn ní tá a fẹ́.
Your own will is what you want.
Ọlọ́run fẹ́ èyí kó ṣẹlẹ̀.
The Lord wants this to happen, and you too, you want something to happen.
Ìwọ náà fẹ́ ìkankan kó ṣẹlẹ̀. Méjèèjì ló ń takora wọn.
The two now antagonists of each other.
Òun ni Olúwa ní kí n gbàdúrà fún.
That's what the Lord said we should pray as at this time.
Ní àkókò yìí. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ kó ṣáájú àdúrà.
But the word will have to come before the prayer.
Ìfẹ́ ti Ọlọ́run.
The God's will is what the Lord knows that is good for you.
Ó ní ohun tí Ọlọ́run mọ̀ wípé ó dára fún ọ. Ó ní ohun tí Ọlọ́run mọ̀ wípé òun
It's what the Lord knows
Ọ̀nà tó dára ni.
It's a good way.
Kó lè ní alẹ́ tó dára.
So that you can have a prosperous life.
Ṣùgbọ́n ẹ̀rí choice wà nínú òfin Ọlọ́run yìí.
But there is choice in this God's way.
Bẹ́ẹ̀ ni a lè yàn bá a bá fẹ́.
You can choose and pick, choose the one you want.
Nínú yíyàn yìí ni ogun ti dé.
In choosing, that's why we have problems.
Ní ibẹ̀ ni a ti ní ìṣòro.
That's why we have problems.
Àní Olúwa fẹ́ kankan nínú ayé rẹ kó ṣe.
The Lord wants something in your life to come to fulfillment.
Ìwọ náà fẹ́ kankan kó ṣẹlẹ̀.
And you yourself want something to come to fulfillment.
Ṣùgbọ́n méjèèjì yìí, wọn kì í wá bákan náà.
But these two, they don't come the same way.
Ìwọ fẹ́ jí ní àárọ̀ ayé rẹ.
Want to wake up in your morning, any time of your life, and be successful, have money.
Ní ìgbà tó o ti bẹ̀rẹ̀ ayé rẹ, kó o sì bẹ̀rẹ̀ sí ní owó. Ní ìgbà mìíràn, Olúwa yóò sọ wípé òun ó kọ́kọ́ mú ọ ṣe àwọn kankan tí ó le díẹ̀.
Sometimes the Lord will say, I'm going to take you somewhere that a bit difficult.
Kì í ṣe nǹkan tó lè pa ọ́.
And it's not going to kill you.
Kì í ṣe nǹkan tó lè kó bá ọ.
Nothing to kill you.
O ò lè níṣòro bẹ̀.
You wouldn't have problems in it.
Ṣùgbọ́n ó fẹ́ le díẹ̀ lójú tiẹ̀.
But it's as if it's difficult before you.
Ìfẹ́ tí Ọlọ́run nìyẹn.
That is God's way.
Ó le lójú tiẹ̀.
It might be a bit difficult.
Ó yàtọ̀ sí ìfẹ́ inú tiẹ̀.
It's different from your own way.
Ọkàn fẹ́ jí.
You just want to wake up and become a banker suddenly.
Kó o dẹ̀ di banker lójú ẹsẹ̀. Kó o di ẹnjìníà lójú ẹsẹ̀.
And become engineer.
Kó o di president lójú ẹsẹ̀.
And become president.
Kò sí tó burú níbẹ̀.
Nothing bad in it.
Èrò rere ni.
It's a good plan.
Àwa náà gbàdúrà fún àwọn ọmọ wa.
We do pray for our children.
Èmi kan gbàdúrà fún ara pé iṣẹ́ ìránṣẹ́ jẹ́ kó tayọ Olúwa.
I pray for my children. I pray for myself that my That I should be able to expand.
Ṣùgbọ́n bí èmi fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yẹn rí.
But then, what's the meaning of that ministry?
Bí èmi ṣe fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́
The way I want my ministry to be.
Ó lè yàtọ̀ sí ìfẹ́ ti Ọlọ́run.
It might be different from God's will.
God's will, bẹ́ẹ̀.
God's way.
Ìfẹ́ ti Ọlọ́run.
God's way.
Ó là ń sọ̀rọ̀ lórí.
That's what we are talking about.
Ọ̀rọ̀ yẹn lè máa pọ̀.
It might not be too long.
Ó jẹ́ 30 ìṣẹ́jú.
Even if it's only 30 minutes.
Ṣáà gbà bẹ́ẹ̀.
Just receive it like that.
Nǹkan kan fẹ́ kó dì mọ́ níbẹ̀.
That's what I want to hold on to.
Torí pé ọ̀rọ̀ yẹn, ìfẹ́ ti Ọlọ́run yẹn, ó dàbẹ̀ nígbà ò tẹ̀lé mọ́.
Because that word, that God's way, you can see that not following it anymore.
Ó dàbẹ̀ a ò fẹ́ rántí ẹ̀ mọ́.
You don't want to remember it anymore.
Ó dàbẹ̀ nígbà tí gbàgbé wípé a máa kà á nínú Lord's Prayer tá a máa dúró Olúwa.
You have to forget about it. We don't read about it in the Lord's Prayer.
Pé bí a ṣe ń ṣe, Olúwa jẹ́ ká lè máa ṣe ìfẹ́ rẹ̀.
Yes, oh Lord, let the will be done.
Ẹ̀hẹ́n, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ìgbà yẹn ṣe ìfẹ́, jẹ́ kí ìfẹ́ rẹ̀ tiẹ̀ kó ṣe.
Let the will be done.
A máa ń gbàgbé wípé láìsí ìfẹ́ tí Ọlọ́run, wípé ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, nínú ayé rẹ̀, a ti gbà pé ó wà.
We tend to forget that without God's will, that God's will in my life, in your life, We tend to forget that we have it.
Ó ti wà wípé ìrìn àjò rẹ̀ ó lè má lọ tààrà.
So it will be written that the journey of your life might not go smooth.
Ẹ bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ wípé yóò ní àwọn àkùdé kan.
Maybe there's going to be those crooked ways.
Ṣùgbọ́n àwọn àkùdé yẹn, bẹ́ẹ̀ ó níbi tí ó parí sí.
But all those crooked ways, it's going to end somewhere.
Ibi ayọ̀ náà ni ó parí sí.
It's going to end in the place of joy.
Ṣùgbọ́n ìwọ ò fẹ́ rìn gẹ́gẹ́ bí ìfẹ́ ti Olúwa tí ìwọ fún Ọlọ́run sọ.
Go that way according to God's will.
Ọ ìwọ ò fẹ́ rìn bó ṣe lọ yẹn.
You don't want to go according to God's will.
Ó ní pé tolúwa yóò tó wákàtí 3.
The Lord God's will is about 3 hours.
Ó lè gba ọdún 3.
It might take 3 years.
Ó lè gba ọdún 4.
It might take 4 years.
Ó lè gba ọdún 4.
It might take 4 years.
Ó lè gba ọdún 5.
It might take 5 years.
Torí ìfẹ́ tirẹ̀.
Because it's God's will.
Òun mọ̀ bí òun ó ṣe ṣe.
He knows the way to
Torí pé ó ti mọ̀ ọ́ ká tó dá ọ.
He knew you before you
Ó Jèhófà á ti ṣètò ọjọ́ iwájú rẹ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ.
Your future has been planned by God.
Ó ti tò ó sílẹ̀.
It already been planned.
Bàbá rẹ ò lè tún tò.
Your father cannot rearrange it.
Tó o bá mọ Jésù, ìyá rẹ ò lè tún tò.
If you know Jesus, your mother cannot rearrange Oh, curse cannot rearrange Prophet of Baal cannot rearrange it.
Ègún ìdílé ò lè tún tò. Wòlíì Báálì ò lè tún tò. Ọlọ́run Ísírẹ́lì ó torí pé ó ní ètò.
For he know that plan for you.
Ó ní májẹ̀mú tó bá Dáfídì dá nínú Psalm 89.
Don't you know that covenant that he made with David? In the book of Psalm 89.
Lọ ka Psalm 89.
Read Psalm 89.
Kà ní ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 37.
Read from verse 1 through to verse 37.
Ó ní ó májẹ̀mú òun lòun ò ní bá Dáfídì, òun ò ní yẹ.
He says that my covenant with David I will not remove.
Ó sọ ní kí ẹ̀rù Ọlọ́run sì bà mí.
He talk about it somewhere and I'm somewhere.
Ó ní mo ti bá Dáfídì sọ pé mi ò ní kúrò fún.
He said I already said to them that I will not lie to them.
Ó wípé irú ọmọ rẹ̀ ni òun ó gbéga.
That his children will be exalted.
Pé òun kankan ò lè borí rẹ̀.
That nothing will be able to overcome.
Ìyẹn ni pé ẹ ó ṣàgbèrè kò yẹ kò lè borí ẹ̀.
And this even if he commits adultery, he will not be able to.
Ẹ ó ṣe lè gbà kan wòlíì kẹ́ni wọ́n kò lè borí.
Oh, he has done this and done that, he will not be able to affect.
God's will fún ayé rẹ̀.
God's will for his life.
Bí a ó ṣe rìnrìn àjò ẹ̀ nìyẹn.
That is the way it's been taken.
Ó ní à ń pè ní ìlànà Ọlọ́run.
That's what we call God's will.
Ohun tí Ọlọ́run fi sí ọkàn láti ṣe nínú ayé rẹ̀.
What the Lord wants for you to be able to do for What the Lord wants to do that is different from your own plan.
Ohun tó fẹ́ ṣe nínú ayé rẹ̀. Tó yàtọ̀ sí èrò tirẹ̀. Ọ̀nà tó fẹ́ mú ọ rìn.
Where the Lord wants to take that is different from your own plan.
Tó yàtọ̀ sí ọ̀nà tí wọ́n fẹ́ gbé. Ohun tó ti ṣe tí ó dàbí ó yàtọ̀ sí ohun tí wọ́n rò pé ó lè ṣe fún ara.
What the Lord has done that is different from what you think you can do by yourself.
Oh, ohun tí Ọlọ́run ṣe tí wọ́n rò wípé ayé ló ṣe.
What the Lord has done. That you think that someone Has done it for you.
Ìfẹ́ Ọlọ́run ní ìgbà mìíràn.
God's will sometimes.
Ó rò pé ibi ni.
You may think it's evil.
Ó máa ń dàbí ogun ayé.
Look at problem.
Á dàbí ogun ọ̀tá.
It looks at problems of the enemy.
Á dàbí ogun àwọn ènìyàn.
You look at problems of people.
Ó ní máa gbé ìfẹ́ Ọlọ́run.
You really know it's the God's will.
Ó ní ìgbà mìíràn.
Sometimes.
Ó gbọ́ wọn Ọlọ́run ní àkókò yìí.
I heard the voice of the Lord as a time.
Ẹ ní ìgbà mìíràn.
Sometimes.
Wọ́n ó rò pé ọ̀nà ló dí.
You will think that there's no way.
Ó ní máa gbé ìfẹ́ Ọlọ́run.
You will know it's God's will.
Ní ìgbà mìíràn.
Sometimes.
Bí ogun bá dìde.
When there's problem.
Ó rò wípé ọ̀nà pín ní.
You will think there's no more way.
Ó ní máa gbé ìfẹ́ Ọlọ́run.
You will know it's God's will.
Ìfẹ́ Ọlọ́run.
God's will.
Ọlọ́run fẹ́ ṣe nǹkan nínú ayé rẹ̀.
The Lord wants to do a thing in your life.
Ó fẹ́ hùwà kan nínú ayé rẹ̀.
He wants to be able to do something in your life.
Ìwọ náà fẹ́ ṣe nǹkan.
And you too, you want to do something.
Ibi tí wàhálà ti wà.
That's where there's problem.
Ibi tó ti preach
That's where they come cross each other.
Àlọ́ fẹ́ ṣe nǹkan.
He wants to do something.
Ó ti ní ìpinnu kan.
He has a plan to do something.
Ó ti ní ète kan.
He has a plan to do it.
Ó ti ní ìmọ̀ràn kan.
He has a plan to do something.
Ó ti kọ̀ kankan sílẹ̀.
Something has been written against.
Bẹ́ẹ̀ ni ìwọ náà ní kankan tí ìwọ náà fẹ́ ṣe.
And you too, you have something that you want to do.
Méjèèjì yóò yàtọ̀.
The two of them, it will be different from each other.
Ó Jèhófà kábíyèsí Ọlọ́run. Ìwọ lè fẹ́ gbé ọkọ̀ lọ.
You might want to drive.
Òun lè ní ẹsẹ̀ lókè.
He might tell you to track down.
Ó mà ṣe o. Ṣùgbọ́n bí kankan náà lẹ fẹ́ lọ.
But you are going to head up at the same place.
Torí kó yàtọ̀ sí tiẹ̀.
But because it's different from yours, you might be saying it take too long.
Ó lè ní ó pẹ́. Ó lè ní ó falẹ̀.
You might say it be slow.
Ó lè ní kò sí ìrètí Tó bá jẹ́ ìfẹ́ tí Olúwa.
You might say there's no hope in it. If it is God's will, there's nothing that you can do.
Kò sí ọgbọ́n tá a lè dá sí. Ọba àdúrà ò lè yí padà.
The king of the God cannot change it.
Wọ́n ṣe ìsòtítọ́ fún ọ.
Let me tell you the truth.
Ṣé o fẹ́ gbọ́ òtítọ́?
Do you want to hear the truth?
Àdúrà ò lè yí ìfẹ́ Ọlọ́run padà.
Prayer cannot change God's will.
Àwẹ̀ kò lè yí ìfẹ́ Ọlọ́run padà.
Fasting cannot change God's will.
Tó bá jẹ́ tó fẹ́ ṣe nínú ayé.
If it's what you want to do in your life, if that is the way you want to take it, if that is what you want to achieve, there's nothing that can change it.
Tó bá jẹ́ pé ọ̀nà tó fẹ́ mú ọ rìn. Tó bá jẹ́ pé tó fẹ́ gbà fún ọ rìn. Ó kò sí ọkọ̀ tó lè yí padà. Ìwọ ni kó mọ ìfẹ́ Ọlọ́run.
Just know God's will.
Má jẹ́ kí ìfẹ́ tirẹ̀.
Do not allow your own will.
Má jẹ́ kó tako ìfẹ́ tirẹ̀.
Your own self will should not antagonize God's will.
Torí pé tí ìfẹ́ tirẹ̀ bá ń tako tirẹ̀,
Because if your self will antagonize His will, it's going to be disturbing God's will in your life.
yóò máa dí ìfẹ́ tirẹ̀ lọ́wọ́. Ìfẹ́ tirẹ̀ lè má tètè wá sí ìmúṣẹ.
His own God's will might not come quickly.
Ó lè dàbí ìgbà tí kò gbọ́ àdúrà.
It might look as if he's not answering your prayer.
Ó lè dàbí ìgbà tí etí rẹ̀ dí.
It might be as if it's put a deaf ear to your prayer.
Bẹ́ẹ̀ ó lè dàbí ìgbà tí ọwọ́ rẹ̀ kúrú láti gbà ọ́.
It might be as if his hand is so short.
Torí pé ìfẹ́ tiẹ̀ tako tiẹ̀.
Because your own self will antagonizes his own will.
Ó fún láàyè kó lè ṣiṣẹ́.
You are not allowing him to work in your life.
Ó fún láàyè kó lè bá ọ sọ̀rọ̀.
You are not allowing him to speak to you.
Ẹ kọ́ àwọn ènìyàn.
Now teach the people.
Ẹ kọ́ àwọn ènìyàn.
Teach the people.
Nínú ìjọ Ọlọ́run.
In your churches.
Ẹ̀yin àlùfáà.
All the priests.
Ẹ̀yin olórí.
All those leaders.
Ẹ̀yin àgbààgbà.
All the elders.
Àwa ọ̀dọ́.
We youth.
Ní ọkùnrin.
Both men and women.
Àti ní obìnrin. Ẹ kọ́ wọn wípé ìfẹ́ Ọlọ́run wà o.
Teach them that there's God's will.
Tí ìwàásù ò lè yí padà.
Hey, and not someone can change.
Ó Jèhófà Ọlọ́run Ísírẹ́lì. Ẹni tí tó jẹ́ wípé yóò ní fi wákàtí 4 sílẹ̀ kó tó lè débi kan. Tó bá fẹ́ kọjá rẹ̀, ó lè tako ìfẹ́ Ọlọ́run.
Someone that God wants to lose about 4 hours to get there. If you want to speed up, he can antagonize God's will.
Bí Olúwa bá sọ fún ọ wípé ìfẹ́ tó ní sí ọ ni pé ènìyàn kúkúrú ló fẹ́.
The Lord said to you that the love he has for you is that you are going to marry a short lady.
Ẹ bẹ́ẹ̀ ni òní yóò sì jí àlàáfíà fún ayé.
And that will give you peace.
Tó o bá ń wá ènìyàn tó ga.
If you decide to go and look for somebody tall, you can go a long way to look for that tall person.
Wọ́n ó lè wá fún ẹgbẹ̀rún ọdún. Ó lè wá fún àìmọye ọdún.
For many, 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 many years.
Ó lè rí ní tòótọ́.
Truthfully, you can especially get that tall person.
Torí ìwọ náà ní oore ọ̀fẹ́ láti ṣe ohun tó wù ọ́.
Because you too, you have the grace to be able to do as you want.
Ó mà pé gbogbo ènìyàn ló bọ̀ wá sí ọ̀dọ̀.
Hey, you know that everybody is coming to him.
Ló fi wí pé ká máa ṣe ohun gbogbo títí di ìgbà ìkórè tí a ó yọ èpò kúrò nínú àlìkámà.
That's why he said that you should do everything until the time of harvest. That all this wheat shall be taken away from the wheat.
Mo ní tí ìfẹ́ Ọlọ́run bá wà fún ọ.
I said, if there's God's will in your life,
Ẹ pé gọ́sù ìfẹ́ Ọlọ́run ni pé
the God's will for you is that you are going to marry a short person.
ènìyàn kúkúrú ó ní àyànmọ́ tó jẹ́ pé ìfẹ́ rẹ̀ ni.
That that is what has been destined for you to marry. And that is his will for your life.
Wọ́n bá gbogbo ọdún ayé wá ẹni tó ga fún ọ.
If you look for the whole year, looking for someone that is tall, I'm saying that you can really get that tall person.
Mo ní o lè rí. Ẹ ṣùgbọ́n lè má fún ọ ní ìsinmi.
But that person might not give you peace.
Torí pé ìfẹ́ rẹ̀ tako ìfẹ́ Ọlọ́run.
Because your own self-will antagonize God's will.
Ó dàbí ọmọ tó fẹ́ máa pàtàn fún ìyá rẹ̀.
It's just like a child that wants to be telling his parents' story.
Ọmọ tó fẹ́ máa sọ ọjọ́ tí wọ́n bí ìyá tí èpè ìyá rẹ̀ tí ì kú Jèhófà kábíyèsí.
A child that wants to be telling his parents the day that their parents was being born.
Ọmọ tó fẹ́ máa tọ́ka sí aṣọ tí ìyá rẹ̀ ti wọ̀ ní ìgbà tí a ò tí ì bí.
Child that was to be pinpointing the kind of clothes that the parents were wearing before he Was being born.
Ó rí pọ́n nira, ó rí pé ogún ṣe
You will see that it's difficult. There's going to be problem in that
Torí pé tí a bá pe ọmọ yẹn ní àlùjọ̀nù pé ṣé yẹ pé ghost ni ọmọ yìí, ẹ̀rú àlùjọ̀nù.
Because we can be referring to that child as a ghost.
Tó báwo ni wọ́n ṣe mọ̀ pé mo ṣe yìí?
How did you know that I've done that?
Torí ju ohun tí ènìyàn lè ṣe lọ.
Because they're beyond your knowledge.
Bẹ́ẹ̀ ni ìfẹ́ Ọlọ́run àti ènìyàn rí.
That is the way God's will is.
Ní ìgbà tí Ọlọ́run sọ wípé tí mo ṣe nìyí.
When the Lord said, "This is what I am going to do."
Ṣùgbọ́n tí wọ́n ní tó ṣe nìyí.
But you are saying that this is what I am going to do.
Wo bí Olúwa bá sọ fún ọ wípé wípé òun kàn pè ọ́ ní ajíhìnrere Máa lu aago ìgbàlà káàkiri ilé tó sí.
If the Lord said to you that they have just called you an evangelist. Go and be ringing bell everywhere.
Tó o bá sọ wípé o fẹ́ gbé ìjọ kalẹ̀,
And if you say you want to establish a church, it's possible for you not to have any reward.
ó lè ṣeéṣe kó má ní èrè. Wò ó bá pè fi Ọlọ́run ní pé ẹ wípé kó o máa fi ohun ní rẹ̀ ṣiṣẹ́ fún ènìyàn.
It is God's will for you to be able to use whatever you have to work for people.
Ẹ tó o bá sọ wípé o fẹ́ máa wọ́ ọ̀nà
And you say that you are looking for another way.
ó lè ṣe kí ẹ má ní èrè.
It might not give you any reward.
Ìfẹ́ ti Ọlọ́run.
God's will.
Ìfẹ́ ti Ọlọ́run.
God's will.
Ẹ kọ́ àwọn ènìyàn ní orílẹ̀-èdè ní gbogbo àgbáyé ohun tí a ń pè ní ìfẹ́ Ọlọ́run.
Teach the people in this world, in all over the world, What is referred to as God's will.
Kí wọ́n máa mú Ọlọ́run ní èké.
So that you not say that God is a liar.
Torí pé a kò mọ̀ wípé ìfẹ́ tí Ọlọ́run wà.
Because we do not know that there's God's will.
Ó mà ṣe o. A mọ̀ wípé ohun tó dé bá wa ní àkókò yìí, ìfẹ́ tí Ọlọ́run A ò ti gbàgbé wípé ìrìn àjò tá a rìn ní àkókò yìí, ìfẹ́ tí Ọlọ́run Ṣùgbọ́n torí kò dàbí ohun tí a kọ.
We didn't know that what is affecting us at this time is God's will. We tend to forget that the journey that we are as at this time is God's will. But because it is not easy look at what is been written.
Ó yàtọ̀ sí ohun tí a rò tẹ́lẹ̀.
It's different from what we are thinking.
Ó yàtọ̀ sí ohun tí a fẹ́.
It's different from our own plan.
Ó yàtọ̀ sí ohun tí a lérò.
It's different from what we want.
Àwa rò wípé Ọlọ́run kò ṣe.
You are now thinking that there's no God.
Ẹ lọ bá mi wo Psalm 40 verse 8, kí ló wí?
Psalm 40 verse 8.
Kẹ́tì ẹ̀ tó wó yẹn, bá mi wo Matthew 26:42. Bẹ́ẹ̀.
Before that, Matthew 26 verse 42.
42. Kí ló wí?
Matthew 26 verse 42.
Yes.
And it says, ó sì tún padà lọ ní àdìkejì, ó sì ń gbàdúrà wípé, "Bàbá mi, bí ago yìí kò bá lè ré mi kọjá, bí kò ṣe pé mo mu, ìfẹ́ tìrẹ ni kí a ṣe."
Tó bá lè rí mi kọjá. Hallelujah.
He went away again the second time and prayed, saying, "Oh my Father, if this cup may not pass away from me, except I drink it, thy will be done."
Hallelujah.
Hallelujah.
Jésù ló sọ̀rọ̀ yìí.
Is Jesus Christ speaking here?
Àdúrà ní orí òkè Gẹ́símánì ni.
That was the prayer at the Mount of Gethsemane.
Ní ìgbà tí a kó àwọn ọmọ ẹ̀yìn lọ,
When the disciples were being taken that they should go and pray.
pé kí wọ́n lọ gbàdúrà. Nígbà tó tó àkókò láti mú olùgbàlà.
When it got to time to be able to attack Jesus Christ, many disciples went at this time.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn la kó lọ ní àkókò yìí. Ṣùgbọ́n ẹ̀rù ń bá olùgbàlà.
But Jesus Christ was being scared.
Bẹ́ẹ̀ni, ẹ̀rù ṣé kí ló ń bá olùgbàlà?
He was scared.
Wípé ó ti rí ìfihàn ago tí a fẹ́ fún mu yìí.
Because he has seen the revelation of this God.
Ó rí oró àti ìjìyà tó wà.
He saw all those pains in He saw torments and problems in It was being revealed unto him.
Ó rí ìṣòro àti wàhálà tó wà. A fi ìfihàn rẹ̀ hàn. Ah, yóò débi pé àwọn ọmọ ẹ̀yìn náà fẹ́ máa sọ wípé
He got to a particular point to be saying,
tó bá ṣe ṣe kí nǹkan yìí máa ṣe.
"Hey, if it's possible for this not to happen."
Àwọn kan tiẹ̀ sùn ní àkókò yẹn.
Some people were even sleeping as at this time.
Wọn ò tiẹ̀ mọ̀ bó ṣe rí.
They didn't even know how to go about But this particular that's Jesus Christ as Savior, shouted when he was scared that if it's possible, Lord, you can turn this thing around.
Ẹni tí ọ̀rọ̀ kàn yìí, èyí tó jẹ́ Jésù olùgbàlà, pariwo ní ìgbà tí ẹ̀rù bá olùgbàlà. Tó bá ṣe ṣe, olùgbàlà, ó bá gbé ago ikú olórí. Ṣùgbọ́n ó fi nǹkan parí rẹ̀.
But he ended it with something.
Ó ní ìfẹ́ tirẹ̀ nìkan.
He says, "Let thy will be done."
Jésù lè rántí wípé ìfẹ́ tí Ọlọ́run ní ká ṣe.
If Jesus Christ can remember that God's will be done.
Èmi wá gbàgbé, ìwọ gbàgbé.
So you and I now tend to forget.
Àṣé ìfẹ́ kan bẹ tá a pè ní ìfẹ́ tí Ọlọ́run.
So is it true that there's a will that is God's
Àṣé kankan bẹ tí a ò lè escape láyé.
So there's something that we cannot escape.
Tó bá ti jẹ́ ìfẹ́ tí Ọlọ́run.
What is the will of the Lord?
Jèhófà Ọlọ́run Ísírẹ́lì. Àṣé kankan bẹ tá a pè ní ìfẹ́ tí Ọlọ́run.
So there's something that's been referred to as God's will.
Àṣé gbogbo rẹ̀ kọ́ ní ogun àti wàhálà.
Everything is not problems.
Àṣé ìfẹ́ Ọlọ́run wà tá a gbọ́dọ̀ tẹ̀lé, tí a gbọ́dọ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé wa.
So there's still God's will that we must follow. That we must make it to come to fulfillment in our lives.
Jésù pariwo.
Jesus shouted, "Let thy will be done."
Ìfẹ́ tí ẹni ká ṣe nígbà Ìyẹn ni pé ó ní choice láàrin yẹn.
That means he had choice in that person.
Jésù ní choice náà.
Jesus Christ has got choice.
Ó lè sá lọ náà.
He can run away.
Àwọn ò tí ì mú ní àkókò yìí.
He wasn't be taken at this time.
Àwọn ọ̀gbọ́n wọn ti mú ní.
He was not arrested.
Ó lè sá lọ ìlú mìíràn.
He can decide to run to another country.
Ẹ bẹ́ẹ̀ ó sì ní àṣẹ láti communicate pẹ̀lú Ọlọ́run.
And he has the authority to be able to communicate with the Lord.
Ẹgbẹ́ mi ò lè ru ẹrù yìí.
That's all that I can't carry this burden anymore.
A ò tí ì fi pamọ́ ní àkókò yìí.
Because he wasn't forced as at this time.
Ó ń bá bàbá sọ̀rọ̀, ọmọ sí bàbá ni.
He was communicating to his father.
Ṣùgbọ́n ó Mọ̀ láàrin òun àti Ọlọ́run.
But He was able to know between him and God.
Ìfẹ́ rẹ̀ ṣe pàtàkì ju ti ènìyàn lọ.
Your will is important more than people's will.
Ní àkókò yìí, ìfẹ́ tó fẹ́ ṣe yìí, tó jẹ́ ìfẹ́ Ọlọ́run yìí, ìfẹ́ tó ní oró nínú.
As at this time, the will that he wanted to do, that is God's will. Yeah, it's the one with pain and sorrow.
Ó ní mo sọ fún ọ, ọ̀nà tó fẹ́ rìn yẹn, ìgbésẹ̀ tó fẹ́ gbé, àwọn ìmọ̀ràn tó fẹ́ gbà,
That's what I'm saying to you. The way that you are trying to that step that you want to take, all those advice that you want to not take, you better be patient over there.
ọ̀ bá ní sùúrù dáadáa. Bẹ́ẹ̀ ni kó o lè mọ̀, kó o lè ní òye, kó o lè ní ìfihàn sí ìfẹ́ ti Ọlọ́run.
So that you can know, so that you can have that knowledge, so that you can have that revelation to the will of the Lord.
Àwọn kan dúró de ìfẹ́ Ọlọ́run.
There are some people that don't wait for God's will.
Wọ́n sáré, ó sì rẹ̀ wọ́n.
They ran and they were weary.
Ó wọ́n dìde, wọ́n dẹ̀ ṣubú bẹ́ẹ̀.
They rose up and they fell.
Wọ́n ní orúkọ ní ìmọ̀, ṣùgbọ́n nǹkan yẹn kò sí.
They had that name. They were famous, but they don't know.
Nígbà wọn ò lè mọ ìfẹ́ Ọlọ́run yàtọ̀.
Because they could not differentiate God's will.
Wọ́n ò mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ní fún àwọn láti rìn nínú ebi ní ìgbà.
They didn't know that God's will is the will. For them to be able to even go in hunger.
Ìfẹ́ tí Ọlọ́run ní fún àwọn láti lè ní ìfaradà ní àkókò.
God's will for them is for them to endure.
Ìfẹ́ tí Ọlọ́run ní fún àwọn láti lè ní ìpamọ́ra gẹ́gẹ́ bí ti ọjọ́ Jésù.
God's will for them is to be able to endure. Just at the time of Jesus Christ.
Nínú ìfẹ́ tó ní ká ṣe yìí, kì í ṣe ìfẹ́ tó rọrùn.
In his will. It's not easy at all.
Ìfẹ́ tó ní, ó ní ìfẹ́ tí ẹni ká ṣe.
It says, "Let the will be done."
Kì í ṣe ìfẹ́ tó rọrùn.
It's not easy at all.
Kì í ṣe ìfẹ́ tó rọrùn.
It's not gonna be easy.
Ó nira gan.
It is so difficult.
Ó ti mọ tí ó ṣẹlẹ̀.
He knew what is going to happen.
Ṣùgbọ́n rí i pé ó wúwo láti ṣe ìfẹ́ Ọlọ́run.
But it's so. It is heavy to do the will of the Lord.
Ó wúwo
It's heavy to follow the plan and pattern and the law
láti tẹ̀lé ìlànà, òfin àti ìfẹ́ tí Ọlọ́run fẹ́ ayé rẹ̀.
and the love that the Lord wants for your life.
Ó wá faradà nítorí ìfẹ́ tí Ọlọ́run
He now endure because of God's will,
kó lè wá sí ìmúṣẹ.
so that it can come to fulfillment.
Ó ní ìfẹ́ tí ẹni ká múṣẹ
He says, "Let your will be done," so that it can come to fulfillment.
kó lè wá sí ìmúṣẹ. Ó faradà ìyà.
He endured problems.
Ó faradà ìnira.
He endured all the suffering.
Kí ni òpin rẹ̀?
What is the end of it?
Òpin rẹ̀ ní oore ọ̀fẹ́ tí èmi ní.
The end of it is the grace that I have.
God bless you, ma.
Amen.
Ó ní oore ọ̀fẹ́ tó ń lò, tí èmi náà ń lò, tí àwọn mìíràn ṣì lò.
It's the grace that you are using, that I'm using, that others are misusing.
Ikú ọjọ́ yẹn, ìfẹ́ tí Ọlọ́run tó ṣe ní ọjọ́ yẹn, ó ní oore ọ̀fẹ́ ọjọ́ òní.
That death on that day, that God's will that he did is the grace of today.
Ah, ǹjẹ́ o mọ oore ọ̀fẹ́?
You have the grace.
Ǹjẹ́ o mọ ìfẹ́ Ọlọ́run?
You know the God's will.
God bless you, ma.
Amen.
Mo yẹ fẹ́ gan lè ṣe ń pè yẹn ma. Ǹjẹ́ o mọ ìfẹ́ Ọlọ́run fún ayé?
You know God's will for your life.
Ah, ó mà ṣe o.
It's so sad.
Ó rò wípé ìṣọ́ òru lè gbé kúrò.
You are thinking that vigil can remove it.
Ó lọ rò wípé tó gbé ẹlòmíràn ni mò ń lùlù.
You are not thinking. Some people say, "Oh, I drop a bit drum.
Ẹ mò ń kọrin.
That's why I'm singing.
Mo ṣe gbogbo rẹ̀.
I've done it all.
Ẹ kò sí nǹkan kan.
There's nothing again."
Ìfẹ́ tí Ọlọ́run tó bá ṣẹ lórí ayé, wàá máa fi àwọn kan compare ara ẹ̀.
God's will. If you come to fulfillment to your life, you will be using some things to compare yourself.
Ṣebí lágbájá ò wá church?
Oh, somebody has not come to church.
Ṣebí tàbí ò wá sí church?
Oh, this and that does not come to church.
Ẹ wọ́n dẹ̀ ń lówó náà.
And they are greatly rich.
Wọ́n dẹ̀ ń bímọ náà.
And they are having their children.
Wọ́n dẹ̀ ló gbogbo náà.
And they have it all.
Wọ́n lọ Amẹ́ríkà náà.
They are going to America.
Wọ́n dẹ̀ lọ London náà.
They are going to London.
Èmi wá rẹ̀ bí mo ṣe rí.
So this is the way I am.
Ìfẹ́ tí Olúwa fún ayé rẹ̀ ni pé lọ lùlù fún mi.
God's will for your life is Go and be beating drums.
Lọ ṣe eléyìí fún mi.
Go and do this for me.
Lọ kọ ìkọrin fún mi.
Go and sing Go and do this for me.
Lọ ṣe eléyìí fún mi. Gbogbo ibi tí àwọn yẹn dé, ó mọ̀ pé àwọn ọmọ kọjá Jésù fara da ikú.
Everywhere those people are, you will go beyond that place. Jesus Christ endured death.
Ó sì ní ìyè lónìí.
And he was saved.
Orúkọ rẹ̀ lórúkọ tó ga jù lónìí.
The name is his mighty name.
Ó ní ayé gbọ́ tí ọ̀run gbọ́.
It's the highest name that everybody That every soul that referenced him before.
Tí gbogbo àwọn ènìyàn tẹríba Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé?
What is God's will for your life?
Mo ní kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ gan?
What is God's will for your life?
Ǹjẹ́ o mọ̀?
Do you know it?
Ó ní ìpinnu kan.
The Lord has got a particular plan for you.
Ó ní ìpinnu kan.
He has a plan for you.
Ó ní ète kan.
He has a plan for you.
Ó ní àwọn ìlànà kan tó gbé kalẹ̀ fún ọ.
He has a particular plan for you that has been destined for your life.
Ó lè fẹ́ láàárọ̀, kó jẹ́ pé ọ̀sán ni ó wà.
You might want it in the morning. That in the afternoon it can come.
Ó lè fẹ́ lọ́dọ̀ ọkùnrin, kó jẹ́ pé obìnrin náà fún Ó lè rò pé ènìyàn gíga,
You might plan to have it from your husband, and it might come from the wife. You might be thinking from a tall person, but it's going to come from a short person.
kó jẹ́ ènìyàn kúkúrú. Ìfẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ ni.
God's will, His way.
Ó ní ẹnikẹ́ni kò mọ̀.
He said nobody knows.
Àwámárìídìí ni.
It's unsearchable.
Oh, ẹ lọ bá mi wo Psalm 40 verse 12 yẹn.
Psalm 40 verse 8.
Verse 8. Yes.
Psalm 40 verse 8.
Kí ló wí?
Inú mi dùn láti ṣe ìfẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mi, nítorí òfin rẹ̀ ń bẹ ní àyà mi.
Kábíyèsí.
I am delighted to do the will of my God. Yea, the Lord is within my heart.
Ọ̀rọ̀ ọba Dáfídì nìyí.
This is the word of King David.
Inú mi dùn
He is glad.
Ṣe ìfẹ́ rẹ̀ Ọlọ́run.
To be able to do thy will, O Lord.
Nítòótọ́, òfin rẹ̀ bẹ ní àyà.
Truthfully, Oh, your law is in my heart.
Ó dára.
It is good.
Bí ènìyàn bá ní òfin Ọlọ́run ní àyà rẹ̀, yóò máa dúró de ìfẹ́ Ọlọ́run.
If you have the law of the Lord in your heart, you will be able to wait for the will of the Lord.
Ẹ̀rí àwọn tó gbọ́ nínú ọ̀rọ̀ ìgbàgbọ́.
You see others that are in the way of Christians.
Wọ́n á ní, "Mummy, àwọn fẹ́ kẹ́ wá ṣe kankan àwọn lọ́la."
They say, "Mommy, Hey, our father will do this thing to us tomorrow.
Ah, Daddy, àwọn need yín ní church lọ́la.
Daddy, We needed you in church tomorrow.
Wọ́n á máa wí pé tí Ọlọ́run bá fẹ́.
They will say that if the Lord permits,
Wọ́n á ní tí Ọlọ́run bá fẹ́.
If the Lord desire, for they know that God's will, God's law, and the plan of the Lord differs from the way it is with people.
Torí wọ́n mọ̀ wípé òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run, bó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀, ó yàtọ̀ sí èrò tí Bóyá ìfẹ́ Ọlọ́run tó ṣẹlẹ̀ ayé rẹ̀ ni.
Maybe God's will in your life as of now.
Ó lè jẹ́ ìfẹ́ Ọlọ́run.
It might be God's plan for you.
Ló tó dúró láti gba ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀?
Why don't you wait to be able to receive that God's will in your life?
Ohun tó fẹ́ fún ayé ẹ̀, òun là ń pè ní God's will.
What He wants for your life, that's God's will.
Ohun tó fẹ́ kó ṣe, ohun tó ti là sílẹ̀, ọ̀nà tó fẹ́ kó rìn, tó yàtọ̀ sí bó ṣe lè.
What He wants you to do, His will for your life, His pattern for your life, His way for your life that's different from your own plan.
Hallelujah.
Hallelujah.
A bí àwọn mìíràn
Some people were being given birth to.
nínú ìdílé.
They came from that family.
Wọ́n ó ní àwọn ìrìn tí wọ́n máa ń rìn yàtọ̀ sí àwọn ẹgbẹ́ wọn.
What they do is different from their mates.
Àwọn ẹgbẹ́ wọn lè tètè rí kíní yẹn ní ojú ẹsẹ̀.
Their mates can achieve that thing quickly.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀nà tó gbé ayé tí wọ́n gbà
But the way he has started their own life for a particular reason for God.
fún ìdí tó yí Ọlọ́run ó mọ̀ bí ó ṣe ṣe fún wọn.
He knew that way, he knew how to go about it.
Ó máa ń yàtọ̀.
It's totally different.
Àwọn bá tẹ̀lé ìlànà báyìí, wọ́n máa ń jẹ́ alágbára orílẹ̀.
Those who follow this way, they are so powerful.
Ẹ lọ máa wò ó.
Go and look at them.
Ohun tí wọ́n bá bẹ̀rẹ̀ yóò ní òpin ayọ̀ tó dáa.
Whatever they start, it's going to end well.
Ìfẹ́ Ọlọ́run ó ní àsọnù.
God's will. It's that that has been lost.
A ti sọ ohun tó fẹ́ fún wa ti sọnù.
We lost it completely.
Àmọ́ a ò mọ̀.
We don't know it We don't know it And we don't want to walk in it.
A ò dẹ̀ fẹ́ rìn nínú rẹ̀. A ò tiẹ̀ fẹ́ mọ̀ wípé ìfẹ́ rẹ̀ ó ní kó ṣe nínú ayé wa.
We don't want to know that His will it has to come to fulfillment in our life.
Mo ní Jésù Olùgbàlà.
I said Jesus Christ our Savior.
Jésù Olùgbàlà.
Jesus Christ our Savior.
Ẹ̀rù bà á láti kú ikú kíkorò.
He was scared to be able to die that sorrowful death.
Ṣùgbọ́n nígbà tó rántí pé ìfẹ́ tirẹ̀ ó ní kó ṣe.
But by the time he remember that God's will, God's will be done.
Ẹ bẹ́ẹ̀ ni, ní ìgbà yìí, agbẹ́kù agbé kíní fò.
As at this time, this thing was being taken away.
Ó lọ nínú oró yìí.
He went in that sorrow.
Ó kú ṣùgbọ́n jíǹde.
He died, but he resurrected.
Ó yè nítòótọ́.
He truthfully was saved.
Ọ̀nà sì là fún èmi àti.
And the Lord paved way for you.
Nínú orúkọ ẹ̀ là ń lò lónìí.
In this name that we're using today.
La fi lé ogun oṣó.
That's why we chase devil away.
La fi lé ogun àjẹ́.
And witches and wizards.
La fi lé ogun ẹ̀mẹ̀rẹ̀.
And every evil spirit.
Ọ̀pọ̀lọpọ̀ olówó ọ̀rọ̀ tó wà lára Dáfídì àti Sọ́ọ̀lù.
Many people. That's the way that they are looking at David and Saul.
Ẹ wọ́n máa ń wo pé Ọlọ́run súnmọ́ Dáfídì púpọ̀.
They do see that the Lord was so close to David.
Ṣé kò súnmọ́ Sọ́ọ̀lù?
Now let me ask you, does he not close to Saul?
Ní ìbẹ̀rẹ̀, ta ló yàn?
From the beginning, who appointed Saul?
Ṣùgbọ́n Dáfídì fẹ́ràn láti ti gbóhùn Olúwa.
But David loved to be able to hear the voice of the Lord.
Ó fẹ́ máa láti rìn ní ọ̀nà rẹ̀.
He loves to walk in his way.
Bí ẹ̀ṣẹ̀ ti rọ̀ mọ́ tó.
That's why the fact that he's a sinner.
Bó ṣe jìnnì ní ọ̀nà rẹ̀ yẹn tó.
That's why the fact that he was so deep in sin.
Síbẹ̀síbẹ̀, tá a bá compare àwọn méjèèjì papọ̀, ó fi ìfẹ́ Ọlọ́run yẹn
Still, when we compare the two, he loved that will of the Lord.
láti gbọ́ ohùn rẹ̀, láti rìn ní ìlànà.
To be able to hear his voice. To be able to walk in his way.
Sọ́ọ̀lù máa ń tọ̀ àwọn agbókùn sọ̀rọ̀.
Saul is always going to the street Saul.
Ẹ̀ẹ́dì òrìṣà ló máa ń fẹ́ láti gbóhùn lọ́dọ̀.
He always goes to those idols.
Láti ohun ayé ló máa fẹ́ gbóhùn lọ́dọ̀.
To be able to hear voices from them.
Ṣùgbọ́n òun ó lọ sí ọ̀nà Ọlọ́run tà.
But David will go straight to the Lord.
Pé kí ló fẹ́ fún mi gan?
The Lord, what do you want for my life?
Kí ló fẹ́ kí n ṣe gan?
What do you really want me to do?
Kí ni ìlànà tó là sílẹ̀?
What way have you prepared for me?
Ìfẹ́ Ọlọ́run lórí Pọ́ọ̀lù ní ìgbà tó wà ní Sọ́ọ̀lù, tí a pè ní Sọ́ọ̀lù ní ìgbà ó yàtọ̀ sí ìfẹ́ inú rẹ̀.
God's will over Paul. When he was still Saul. When he was being called Saul. Was different from his own will.
Ìfẹ́ inú rẹ̀ ní ìgbà yìí ní láti pa àwọn ènìyàn, láti ní owó,
His own will as at this time is to be able to kill and destroy people, to be able to read, to be able to have it all, to be able to have what is needed.
láti máa ní ohun gbogbo, láti máa ní ohun tó yẹ. Ṣùgbọ́n yàtọ̀ sí ìfẹ́ tí Ọlọ́run.
But different from the will of the Lord.
Ní ìgbà tí ìfẹ́ Ọlọ́run dé lórí rẹ̀, a fi ọwọ́ agbára mú padà sínú ìwà mímọ́ Ọlọ́run.
When God's will came on him, he was being taken with powerful hands to be brought back to the holiness of the Lord.
A sì gbé padà sí ọ̀nà ìgbàgbọ́.
And he was being called to that.
Ó wà lára àwọn àpọ́sù, àwọn tí a ń wò lónìí, tí wọ́n ṣiṣẹ́ tó tayọ, torí pé wọ́n lọ nínú ìfẹ́ tí Ọlọ́run.
It's among the apostles. Among those that were that they are doing great mighty things. For they went in the will of the Lord.
Ṣebí Pétérù apẹja, ète inú rẹ̀ láti máa pẹja, láti máa jẹ ẹja, láti máa tà, àti láti máa rà.
Peter was a fisherman. His own plan was to be fishing, to be able to eat fish, to be able to sell fish, To be able to
Sí ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀.
Was different from the will of the Lord. For his own life.
Iṣẹ́ rẹ̀ yí àbí kò yí?
His own work now came to He was among those that were used to even raise up dead.
Ó wà lára àwọn tí a lò tó jí òkú dìde. A lò Pétérù láti jí Dọ́kàsì.
Peter was used to be able to awake It is possible when he wanted to sell those fish.
Ó ṣe é ṣe nígbà tó fẹ́ tẹ ẹja yìí. Tó bá kọ ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀ ní àkókò yìí, ó lè ṣe é kó má ní èrè gẹ́gẹ́ bí àwọn tí a pè.
If he now denied for his own life, as a daughter, he might do it that you not have any reward. Just as those that have been called.
Èmi tẹ́mi sọ̀rọ̀ yìí jẹ́ ẹ̀rí kan.
And I'm a living testimony.
Ní ìgbà tí Olúwa pè mí, mo fẹ́ràn ohun ayé tó.
When the Lord called me, I love the things of the world.
Mo fẹ́ ká fi owó ṣòwò ká sì ní èrè.
I love to be able to do business and have great reward.
Mo mọ ọkọ̀ tó dára.
I know the best car.
Mo mọ nǹkan tó dára.
I know what is really good.
Bí ènìyàn bá kówó fún mi láti lọ lò, màá lọ inú rẹ̀ yóò dùn.
If you give me money to be able to use, I wish that you be happy.
Torí pé mo fẹ́ràn ohun ti ayé.
For I love the things of the world.
Bẹ́ẹ̀ mo fẹ́ láti máa rìnrìn àjò kiri.
I want to be traveling all over so that I can buy things for you.
Kí n ra nǹkan níbí yìí. Kí n tà níbí yìí.
Sell it in the other I'm not saying it's not good.
Mi ò ní kí n ṣe ohun tó dára. Ṣùgbọ́n ìfẹ́ ti Ọlọ́run fún ayé ti tèmi, ó yàtọ̀ sí tí mo rò.
But God's way for my life is different from what I'm That is, it's not about buying and selling.
Kì í ṣe títà rírà. Kì í ṣe lọ́ máa bọ̀.
It's not about traveling.
Bí kò ṣe wípé dúró nínú ìfẹ́ mi.
If not for stand in God's way.
Ọjọ́ tí mo ti gbóhùn rẹ̀ gbọ́ ni mo ti ní èrè lọ́dọ̀.
They that have listened to his voice, that I have a great reward.
Ní ọjọ́ náà ni ojú òtítì.
Yeah, I was not being put to shame.
Láti ìgbà náà ni mo ti di alágbára.
From then on, I am victorious.
Ní ìgbà náà ni ọkàn mi balẹ̀.
From then on, I'm not at peace.
Ní ìgbà náà ni mi ò sáré kiri.
From then, I'm no more going helter But when I was not working the will of the Lord, for what he wants for my life, when I want to do the way I want as at that time, I went in the wilderness.
Ṣùgbọ́n nígbà tí mo rìn nínú ìfẹ́ Ọlọ́run fún tó fẹ́ fún ayé mi, mo fẹ́ lọ ṣe tí èmi fẹ́. Ní ìgbà yẹn, mo rìn ní aginjù tó pọ̀. Ojú pọ́n mi tó pọ̀.
I was greatly tormented.
Lótìtọ́ mi ò tí ì ní tó pọ̀.
Truthfully, I didn't have much.
Ṣùgbọ́n ní àkókò yìí, ó yàtọ̀ sí Ìwọ yàtọ̀ sí ìgbà tí mo rìn nínú ìfẹ́ inú mi.
But as of now, there's a great difference. There's a great difference. From when I was walking in my own self will.
Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ ti Ọlọ́run.
God's will.
Ìjọba ẹ̀kọ́ ṣẹ.
Do you want it to come to fulfillment?
Tó bá pè ọ́ ní wòlíì,
If the Lord has called to be a prophet, and you say that you want to be a doctor, Let me tell you the truth.
tó bá ní dókítà ló fẹ́ ṣe, ṣé kí n sọ títọ́? Ó lè dáràn níbẹ̀.
You can go there and be a problem.
Wọ́n á lè gba license.
And they will seize your life.
Ó wà ní oore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́ yẹn.
And you will have that grace anymore to be able to practice as a doctor.
Ó lè má ní agbára mọ́.
You might not be powerful enough.
Ó lè ti rí ọkàn rẹ̀.
Then you might be weak.
Ó ló ṣẹlẹ̀ lónìí.
And that's what's happening to you.
Torí pé ò tẹ̀lé ìfẹ́ ti Ọlọ́run.
Because you are not working in the God's way.
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀?
What is God's will for your life?
Mo ní àwọn tó mọ Ọlọ́run.
I said that those that knows their God, those that are knowledgeable, those that are wise in this they will love the will of God to come to fulfillment in their life.
Àwọn tó gbọ́n ní ọ̀nà ẹ̀mí yìí, wọ́n á fẹ́ ìfẹ́ ti Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Torí pé tó bá kú ní ìfẹ́ ti Ọlọ́run,
For if you move away from God's way, and then go to your own self will, it will be so sad.
tó bọ́ sínú ìfẹ́ ti ara rẹ̀, àwọn máa ṣe ra rẹ̀ tó pọ̀. First John chapter 2, 16 to 17 kìló wí.
First John chapter 2. First John chapter 2.
Yes.
16 to 17.
Òun náà ni a sọ jáde kúrò ní orí ètò.
And that's what we are going to use to end this program of today. First John chapter 2, 16 to 17.
17. Yes.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrẹ́ra ayé kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé.
Kì í ṣe ti bàbá.
Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ayé ń kọjá lọ.
Ṣùgbọ́n ẹni tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé.
Ẹ má ṣe
For all that is in the world, the lust of the flesh and the lust of the eyes and the pride of life is not of the Father, but is of the world, and the world passes away, and the lust thereof. But he that doeth the will of God abideth forever.
Kò sí ọ̀nà mìíràn mọ́.
There's no any other way.
O ò nílò wòlíì mọ́.
You don't need any prophets.
O ò nílò wòlíì sà.
You don't need any prophets.
Ibi tó ti nílò wọn nìyí.
Where you need them is, they can be sent to you as a revelation.
A lè rán wọn sí ọ gẹ́gẹ́ bí ìfihàn. O ò nílò ọṣẹ o.
You don't need any soap.
Kàn máa mọ ìfẹ́ Ọlọ́run ayé.
Just know God's will for your life.
Máa gbà ní àdúrà.
Always use this to pray.
Jẹ́ kí ìfẹ́ rẹ̀ fún rere ayé mi.
Let the will Oh, for the goodness of my life.
Kó wá sí ìmúṣẹ.
Let it come to In God's will.
Nínú ìfẹ́ Ọlọ́run yìí, ọ̀tá lè yọ ọ́ níbẹ̀.
Enemies can mock you.
Torí pé ó lè má ìwọ gan lè má rí bí ìfẹ́ Ọlọ́run ayé.
Because you might not see it as God's will for your life.
Bẹ́ẹ̀ mo ti ṣàlàyé tó pọ̀ fún ọ.
I've already explained a lot about
Bẹ́ẹ̀ ni o fẹ́ jẹ́ lọ́ọ̀yà, ṣùgbọ́n wọ́n ní kó lọ di pásítọ̀.
You want to be a lawyer, but they're calling to be a pastor.
Ẹ o wá wò pé èmi màá wá jókòó sọ́fíìsì.
They're not seeing that me, Me to that sit and waiting for those to come and pray.
Màá retí ẹ tí ó wàá gbàdúrà. Ó lè tẹ̀tún jẹ́ ṣàránṣẹ́ pé o gbọ́dọ̀ béèrè owó lọ́wọ́ ènìyàn.
And maybe they even said that you must not ask for anything.
Àwọn ṣàránṣẹ́ kan wà bẹ́ẹ̀.
There are some ministries like that.
O gbọ́dọ̀ béèrè kan lọ́wọ́ ènìyàn.
You must not ask for anything.
Tó bá wù wọ́n ni wọ́n fún ọ.
Freely I've given them, give them for free.
Kábíyèsí Olúwa, bọ́ ọ bá fẹ́ béèrè gan, o ò ní ní ìgboyà láti béèrè.
Even if you want to ask, you wouldn't have that boldness to ask.
Bẹ́ẹ̀ torí kò sí nínú ìpè rẹ̀.
Because it's not in your call.
Ẹ bẹ́ẹ̀ wo ebi ò bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
No matter what you're going through, when they come, you must pray.
Ló bá wà, o gbọ́dọ̀ gbàdúrà. O gbọ́dọ̀.
You must preach for them.
Bẹ́ẹ̀ irú rẹ̀ lè wà fún ọ.
You might have that type of calling.
Ṣùgbọ́n tó máa wò ó wípé lọ́ọ̀yà ni mo fẹ́ jẹ́.
And then you be looking at yourself. No, I want to be a lawyer.
Mo wá fẹ́ di pásítọ̀.
So you are going to be a pastor.
Tí wọ́n wà máa dá oúnjẹ.
That people will not be giving penny penny.
Ọ̀rẹ́ mi kan wá ní ẹnujọ́ mẹ́ta yìí.
That's one of my friends that came to visit me few days ago.
Ó sọ̀rọ̀ kan, mo sì rẹ́rìn.
He said something out aloud.
Ẹ̀rù sì bà mí.
I was scared.
Ó lọ máa ń sá fáwọn òjíṣẹ́ Ọlọ́run.
He said they always run from ministers of God.
Ẹ mo ní wẹ́ ó pọ́sì àkókò tá a wà yìí.
I said, well, it's possible at this end time.
Gbogbo èèyàn kọ́ lójíṣẹ́ Ọlọ́run.
Everybody's not ministers of God.
Bẹ́ẹ̀ bá lè sá, ó lè sá.
If you can run away, you can run away.
Ṣùgbọ́n mi ò tí ì fẹ́ ṣe ìdájọ́.
But I don't want to judge.
Mo fẹ́ kó gúnlẹ̀.
I want him to finish.
Mo rò pé yóò dákẹ́.
I thought he was going to
Kì í bí lè kí ni ìjọba máa sábà òṣìṣẹ́ Torí òjíṣẹ́ Ọlọ́run ni èmi tó wá kí.
So that I want to ask, why do you want to Because I am also a minister of God.
Bóyá èmi náà wà lára wọn.
Maybe I am a Or maybe there's something So that I too can change.
Bí nǹkan kan bẹ tá à ń ṣe. Kẹ́mi náà lè yí padà. Ṣùgbọ́n kò stop.
But it is.
Ó sọ ọ̀rọ̀ yẹn lọ.
He was saying that thing.
Ó lọ máa ń sábà àwọn òjíṣẹ́ Ọlọ́run kan.
And he said he keep running away from some certain ministers of God.
God bless you, ma.
Amen.
Ó ní tí wọ́n bá ti ń sọ fún òun wípé iṣẹ́ ìránṣẹ́
But then they are telling him that ministering, that's what he has to do.
ni òun ó ṣe. Ó ní bí èmi kan ṣe wà yìí.
Just as he himself that even if you give him as a vision and said to him that he's going to work for God, he will not more come here.
Ó ní tí mo bá rí ní ìran. Ó ní mo bá sọ fún òun. Ó lóun ò ní dí ọ̀dọ̀ mi. Iṣẹ́ rẹ̀ ni ó sì ń bẹ ní iwájú rẹ̀ láti ṣe.
And that is his job. That's what he has to do.
Èmi rí nínú ẹ̀yà ara rẹ̀.
I can see it in him physically.
Mo rí nínú ayé rẹ̀.
I can see it in his life.
Mo rí nínú ìtẹ̀síwájú ayé rẹ̀.
I can see it for the progress of his life.
Mo rí pé tí wọ́n sọ fún ẹ ní ọ̀pá àṣẹ.
I can see that he's still coming to be a minister of God.
Èmi ò tí ì fẹ́ kó sá fún mi.
But I don't want him to run away from me.
Torí pé tó bá sá fún mi, mi ò fẹ́ kó sọnù.
Because if you run away from me, I don't want him to be lost.
Mo wá ń bá Ọlọ́run sọ.
I'm not speaking to God.
Ọ̀nà wo ni wọ́n gbà wọlé?
How do I go to him?
Láti lè pé wípé jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ.
To be able to call him. Let God's will be done.
Kí ọjọ́ tó kọjá lọ fún ọ.
Before it's too late for you.
Bẹ́ẹ̀ náà ni ìwọ náà lónìí.
So you are too.
Ó lè wo ipò tó wà.
You might be considering your position.
Ìgbẹ́ mi ò lè ṣe èyí.
Yes, I cannot do this.
Kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run nìkan ní ìfẹ́ tí Ọlọ́run.
Not just by minister of the Lord that is God's will.
Má ṣì mí gbọ́.
Don't misunderstand me.
Ìfẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ nígbà mìíràn.
God's will over your life sometimes.
Ó lè jẹ́ pé tí ò kàwé ló lọ fẹ́.
It might be that you have to marry an uneducated person, an illiterate.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ṣùgbọ́n bá ọmọ tó o bá bí, wọ́n ní ògo tí ayé òpó tí ọ̀run.
But all your children, hey, they be highly glorified that people will know.
Ibù yóò di àárín kan.
If you get to a particular point, you wouldn't know
Ìwọ ò ní mọ̀ wípé wọn ò ní mọ̀ wípé ọkọ yóò lọ school rárá.
that even your husband is not educated.
Ah, nígbà tí ògo bá dé,
When that glory continue to speak, and when his life is being modified, but you don't want God's will to come to fulfillment, then that's why you need to marry And you're not looking highly educated someone.
tí a wá tún ayé rẹ̀ yípo. Ṣùgbọ́n tó o bá fẹ́ kí ìfẹ́ Ọlọ́run ó ṣe, wípé ibi tó ti lọ yàn ni. Tó wá lọ wá ẹni tí ọkàn rẹ fẹ́ fún ìfẹ́ tiẹ̀. Ó rí ní tòótọ́.
Just for your own self will.
Ṣùgbọ́n ó lè máa lù ọ́.
You will see, but he can be beating you.
Ó lè lu màmá tó bí ọmọ.
He can be a wife beater and even beat your mother.
Ó tí ì rí rí.
Haven't you seen it?
Ó tí ó máa lu ìyá ọkọ ìyá ìyàwó rẹ̀.
That you continue to beat your mother.
Ibi tí ìfẹ́ rẹ tí ọ lọ nìyẹn.
That is why yourself will push you to.
Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ.
Let God's will be done in your life.
Bí orúkọ Jésù mi tó wà.
God Jesus Christ, wherever you are.
Sọ wípé Olúwa.
And say, "Oh Lord."
Àdúrà kan péré ni o.
Only one prayer point.
Àdúrà kan péré ni o.
Only one prayer point.
Ó sì ti wà tipẹ́tipẹ́.
And it has been for so long.
Èṣù gbé kúrò lójú àwọn onígbàgbọ́.
But devil has taken it away from Only that the son has called God's will.
Àmọ́ pé kankan bẹ tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Wípé bá a gba àwẹ̀ kò lè yípo.
That even if you fast, he cannot change.
Bá a lọ orí òkè kò lè yípo.
If you go on the mountain, he cannot.
Bí Olúwa ṣe fẹ́ mú ọmọ yẹn rìnrìn ẹ̀ nìyẹn.
That's the way the Lord wants for that child.
Bó ìfẹ́ mú ayé rẹ̀ rìnrìn ẹ̀ nìyẹn.
That's the way God wants for his child.
Èyí tí ò dára máa gbàdúrà.
Hey, we keep on praying for the one that is not good.
Wípé ìfẹ́ ìbínú ayé mi, Olúwa ṣàánú.
Oh Lord, do not allow the evil plans for my life to come to fulfillment.
Ọ̀nà tí ó mú ọrìn ni ó mú ọrìn.
The way he wants you to go, that's where you will go.
Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ táwọn èèyàn máa ń tó máa táwọn èèyàn máa ń dọ̀ kó dọ̀dà kó lé nìyí.
This was the way I talk and people think it's too harsh.
Mi ò lé, ọmọ tó dára ni mí.
I am a gentle somebody.
Tó bá bá mi gbé, mi ò níyàn lára.
If you live with me, you know I don't disturb people at all.
Ṣùgbọ́n ẹ̀mí mọ̀ fún mi láàyè láti pé ọ̀rọ̀ sọ.
But all this does not give me that opportunity for me to be able to deceive.
Ó máa fẹ́ kí n sọ bó ṣe rí gẹ́gẹ́.
He want me to search the way it comes.
Torí pé bẹ́ẹ̀ mi kò bá sọ àìjì.
Because if I don't see it, I will be punished.
Bẹ́ẹ̀ mi tó bá sọ tí mi ò ṣe máa jì.
And if I say it and I didn't do it, I will be punished.
Torí pé òfin Ọlọ́run rẹ̀.
For it is the will and the law of the Lord.
Àní tí àní ìfẹ́ Ọlọ́run kan bẹnu ayé rẹ̀.
That is God's will for your life.
Tí mo fẹ́ kó o gbàdúrà fún.
That I want you to pray.
Fún Ọlọ́run láàyè kó wá sí mi ṣe.
Allow God for you to come to so that you can see God.
Kó lè rí Ọlọ́run. Kó lè Jésù ní ohun kan.
Jesus Christ, hold on.
Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ṣẹ ní orí ayé mi.
Let thy will be done upon my life.
Sọ di àdúrà.
Pray.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní àgbẹ̀ Jésù.
In Jesus' name.
Ọlọ́run Ísírẹ́lì.
Holy Spirit.
Ọlọ́run òpin ayé.
Lord of Israel.
Ọlọ́run Bàbá.
Ọlọ́run Son, and Holy Spirit.
Ọlọ́run Ọmọ. Mo bẹ̀ ọ́ lónìí. Jẹ́ kí ìfẹ́ rẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ Jẹ́ kó ṣẹlẹ̀ ayé mi.
I pray today. Let thy will be done over my life.
Ìfẹ́ rẹ̀ kó ṣẹlẹ̀ ayé mi.
Let thy will be done over my life.
Ràn mí lọ́wọ́, Ọlọ́run. Má fi mí sílẹ̀, Ọlọ́run.
Bless me, Lord.
Má kọ̀ mí sílẹ̀, Ọlọ́run.
Do not forsake me.
Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Ọlọ́run Ísírẹ́lì.
Lord of Israel, Mighty one in Israel, Thou art the powerful one, thou art the one that created us in your own image.
Atóbi jù àwọn ọ̀run. Ìwọ ni alágbára. Ìwọ ló dá wa ní àwòrán rẹ̀. Nígbà tó dá ní àwòrán tí o fi èmi rẹ̀ síwájú.
When you created us in your image and you gave us your breath, Hey, we must not now be ruling over you.
Ṣé yẹ ká dakọ̀lé Ọlọ́run? Ṣáà rẹ̀ ká máa pàṣẹ fún.
We are not able to give you authority.
Ìwọ tó ti dá wa ká tó ní àwọn ìyá wa.
You are the one that has created us before we You know where we are ending.
Ìwọ tó ti mọ ibi tá a lọ. Ṣáà rẹ̀ ká máa sọ ọ̀nà tá a lọ.
Hey, we are not supposed to tell you what to do.
Kì í ṣe àwa náà.
It is not us.
Ó ju agbára wa lọ.
Lord. It is beyond our power.
Torí ọ̀nà rẹ nìkan kò mọ̀.
Because your way, nobody knows.
Àwa má rí di ní.
It's mysterious.
Gbogbo ọ̀nà tí ẹ bá àwọn ọmọ Ísírẹ́lì gbà.
Every way that you took the Israelites.
Ọ ẹ bẹ́ẹ̀ bó tẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ ló mú wọn débẹ̀.
That's why the fact that sin pushed them away.
Ṣùgbọ́n nígbà tí ẹ mú wọn jáde.
But by the time you want to deliver them, before you deliver them, it was like a problem before them.
Nígbà kẹ́ ẹ tó mú wọn jáde. Bí ogun lórí lórí wọn. Bí ìgbà tí ẹ dénú ayé wọn.
When you enter into their life, there was wonder that The way that you took Joseph,
Ìyanu ṣẹlẹ̀. Ọ̀nà tí ẹ mú Joseph rìn. Ah, kábíyèsí Olúwa, kì í ṣe ọ̀nà tó tẹ́ lọ́rùn.
it's not the way that he wants to go.
Ṣùgbọ́n nígbà tí ìfẹ́ yín ṣẹ lórí rẹ̀.
But by the time your will come to fulfillment, everybody saw your glory in him.
Gbogbo ayé lórí ògo yín. A bẹ̀ Ọlọ́run.
We pray, oh Lord, your will, what you want for us, is in your hands.
Ìfẹ́ yín, ohun tẹ́ fẹ́ ká ṣe, ọwọ́ yín ló wà. Bẹ́ẹ̀ fẹ́ mú ayé wa rìn, ẹ̀yin lẹ mọ̀.
The way you want us to go, you know, oh Lord.
A lè fẹ́ lọ Amẹ́ríkà lọ́la.
We wanted to go, if we might want to go to America tomorrow and say that you have to go to Nigeria.
Ó sọ pé Nàìjíríà ló Ọwọ́ rẹ, ọwọ́ rẹ ló wà.
It's in your hand, oh Lord.
Ó gbọ́ lọ́mọ gbogbo rẹ̀.
You are the one that knows I say you want to establish a
A lè ní abẹ́ dálé ṣẹlẹ̀ lọ́la. Ó sọ fún wa pé abẹ́ nìkan láti kọ́kọ́ bẹ̀.
You need to go and serve from somewhere.
Níbẹ̀ lówó ti gbé wa lọ.
That's why you are going to If you refuse to do You say we cannot You can be great.
Tá a bá là fẹ́ ṣerú èèyàn. Tá a láàríṣẹ́ lábẹ́ èèyàn. Èèyàn lè jìyà tí ó pẹ́. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe mú ayé wa.
You know how you want to You know where you're taking us.
Ẹ̀yin lẹ́mọ̀ tí ẹ̀ mú ayé wa lọ. Ohun tí àwa fẹ́ ni pé ẹ fi ayé wa síbi tó dára.
What we want is Lord, put your life so that you can have joy.
Ká sì ní ayọ̀ tó pọ̀. Ẹ má ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Do this unto us on this And then we shall be able to praise you.
Ní ìkẹyìn àwọn yọ̀. A ó gbé ọ̀gá.
We shall honor you. In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Glory be to the Lord.
Fún ìwọ tó ti wò wá láti àtàwọn.
For those that have been viewing us from the beginning, you are not tired.
O jẹ́ kó rẹ̀ ọ́. O dẹ̀ gbọ́ message láti bẹ̀rẹ̀ bí òpin.
And you started from the beginning and you finish it.
Ojú rẹ yóò rí ayọ̀.
Your eye will experience joy.
O ò ní mọ bójì àwọn ọmọ Ògo àti ìlérí fún ilé rẹ yóò wá sí Ọ̀rọ̀ Olúwa kò wá ní ṣe tiẹ̀ tí.
You will not know the grave of your children. Glory and promise of the Lord will go to The word of the Lord will not be among every soul.
Láàrin gbogbo ènìyàn láyé, a ó máa pè ọ́ ní ológo.
You shall be called a glorious person.
Ọ̀rọ̀ Olúwa yóò gbé ọ ga.
The word of the Lord will lift you up.
Pín message yẹn dáadáa.
Share this message for as many people as possible.
Fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Máa pín lórí page Bẹ́ẹ̀ ni Olúwa yóò sì bùkún.
Continue to share it on your page. And the Lord will bless you.
Bẹ́ẹ̀ ni ìfẹ́ ti Ọlọ́run.
God's will, let it come to fulfillment.
Ìwọ jẹ́ kó ṣẹ. Ìwọ kàn fílẹ̀.
Just leave it for Surrender it all.
Máa ṣe ìfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
And do his will.
Fílẹ̀ fún Ọlọ́run.
Surrender it to the Lord.
Fílẹ̀ fún Ọlọ́run.
Surrender it to the Lord.
Má wo ibì kankan tiẹ̀.
Don't look at anywhere.
Má wo ẹ̀gán tiẹ̀.
Focus on the Lord.
Wọ́n lè lóògbọ́n.
Don't look at that.
Wọ́n lè lóò ti slow jù.
They might say that you are fool, that you are too slow, that you are not there, that you are from, oh, that you are not social.
Wọ́n lè ní òòjà. Wọ́n lè lóò ríran. Ó social Ó kàn ṣe díẹ̀ díẹ̀.
You are just doing one.
Máa sọ fún ọ wípé ìfẹ́ ti Ọlọ́run ó ní kó ṣẹ lórí ayé mi.
Just say to them, God's will shall come to fulfillment Upon my life, Upon my children.
Lórí ọmọ mi. Ìfẹ́ rẹ ni kó ṣẹ.
Let the will be Let the will be done upon my life.
Lórí ayé mi. Ìfẹ́ tiẹ̀ ni kó ṣẹ. Ó ní ìfẹ́ tó dára fún wa.
He has a good will for you.
Òwò rò pé Ọlọ́run tó burú ni.
You think our Lord is wicked?
Ọlọ́run tó dára ni.
Our God is good.
Orí ìlérí tó ṣe fún àwọn ènìyàn lásán bíi tèmi àti wọ́n.
For people just like you and I.
Tó ṣe fún Dáfídì bí èmi àti Pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn.
And has made with David like you and I. Even that's what I said.
Orí májẹ̀mú yẹn.
Don't you see that covenant?
Orí tó fún àwọn ọmọ Ísírẹ́lì.
Don't you see what has done to Just as they made That means that that love is That way that is different from you and I.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bí nínú tó. Èyẹ ni wípé ìfẹ́ tó níyẹn. Ìfẹ́ tó dára ni. Ọ̀nà tó fẹ́ gbé gbà. Òun ló yàtọ̀ sí tèmi àti rẹ̀. Fún láàyè kó ṣiṣẹ́.
Allow him to do it.
Yóò sì dára fún Mo gbàdúrà fún Ọlọ́run.
And it shall be well. I pray for you.
Ọwọ́ Olúwa kọ́kàn.
The hands of the Lord Be victorious.
Kó di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kò sẹ́ni tí ó yí padà.
So shall It can never be reversed.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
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 Amen. Hallelujah. Glory be to God in highest. That is it for today from Hour of Peace Evangelical Ministry. God's will. I pray God's will for your life, God's will for my life shall surely come to fulfillment. Amen. In case you want to visit us, contact us for counseling, prayer section, advice, one-to-one interaction, you can contact us on all those numbers that are showing on the screen, or you can send us an email on info@openministryinternational.org. info@openministryinternational.org. You can send us an email. You can telephone us. You can also visit our website to be able to submit your prayer request. Our website address again is www.openministryinternational.org. Submit your prayer request. Even on that page, you can go over all our messages, the ones that you've done in the past, they are all on our web page. You can go over them, listen over and over, and use them in prayer. Once you submit your prayer request, we do visit them, we write them out every first Thursday of every month.
At exactly 9 p.m. London time. That's why we always come together online to be able to pray together. All those who submitted their prayer requests, even if you don't have any prayer request to be submitted, you can still join us. We do that online over the telephone, just as we do our online Friday prayer meeting. Again, our upper room service is always coming up on every third Thursday of the month. Did you get that? Upper room service is always coming up at every third Thursday of the month. Online, Open Open page. We do them on Facebook Live. Visit our page, like us, join us, subscribe, follow us. Open Open Facebook page. That is for upper room service every third Thursday of the month. Remember, the prayer request one is every first Thursday. Prayer request, first Thursday of every month, 9 p.m. London time. Upper room service, third Thursday of every month, London time, 9 p.m. Friday online service is on every Friday. Every Friday online. You can join from Nigeria, America, anywhere. We always send them on our page. You can get all those information. And if you don't understand it, contact the admin at info@openministryinternational.org. We will reply to your email. So you join us online every Friday, 9 p.m. to 10 p.m. London time. It's only for 1 hour. And I do pray that every prayer that we bring to the Lord, the Lord will answer us speedily. And soonest, testimony is for you and I. So that is it for today. Until next time, we love you, the love of Christ. We say bye for now.
Ọlọ́run OPEM dé o.
Ó ní ká wá.
OPEM gbé tuntun dé o.
Online prayer.
Ìpàdé ẹlẹ́kan lóṣù o.
Ẹ tẹ́tí gbọ́.
Thursday kẹta nínú oṣù ni.
Jẹ́ ká gbàdúrà o.
Hour of Peace Evangelical Ministry is here again with online Facebook prayer program, which comes up on every third Thursday of the month that will transform your life totally. Jésù àkìrìsórí ẹ̀sọ́rẹ́ kiri dé. Gbígbóná ogun dákẹ́ jẹ́ gìrìgìrì ogun ṣe wọ̀. Lórúkọ Jésù, kí gbogbo ekú máa wólẹ̀. Níbi ìpàdé àdúrà Thursday kẹtàkẹtà olóṣooṣù tí máa ń wáyé lẹ́ẹ̀kan lóṣù, every third Thursday of the month, ní Hour of Peace Evangelical Ministry. Iṣẹ́ ìránṣẹ́ àlàáfíà Kristi, níbi tẹ́yìn mọ́ ti máa ń pàṣẹ iṣẹ́ ìtura àdúrà àti sí yàrá òkè ní 9 to 10 p.m. ní open Facebook page. Tẹ open open, like ẹ̀, follow ẹ̀. Àdúrà ti sin yàrá òkè, upper room service. Kí ló lélẹ́lẹ́ tó bá? Kí ló fàfàfà tí ò tóra wọn? Ẹ̀kún atán, òsì àdópin, wàá dà láyọ̀. Ọlọ́run tó sọ mi mára, Ọlọ́run tí ò korò mọ́ ti ṣe tán láti yanjú gbogbo òṣòro ayé rẹ. Ó yá, tẹ̀lé wa ní Facebook page wa, open open, like ẹ̀, follow ẹ̀, kó o lè máa rí wa wò déédéé. Telephone 070550804352 tàbí 070939198946. For enquiries, like and follow us on our Facebook account at Open Open, and you can also subscribe to our YouTube channel, Open TV, or our website, www.openministryinternational.org. Remember to follow us and like us on Facebook. With God, all things are possible.
Àdúrà ti sin yàrá òkè o. Upper room prayer. Ogun iṣẹ́ ìdè ń já.